Ní orúkọ Jésù, a gbé yín ga, yìn lógo ní àkókò yìí. A dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tí ẹ fi fún wa. A ti dé láti gbọ́ ọ̀rọ̀ yín. A gbàdúrà pé kí ẹ bá wa sọ̀rọ̀, kí ẹ sì bùkún àwọn ènìyàn yín lórúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. A gbàdúrà pé ní ìparí ìjíròrò wa ní òwúrọ̀ yìí, kí ẹnìkọ̀ọ̀kan wa ká lọlé pẹ̀lú ìdáláre ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Tí a bá ti ń bá wa lọ láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ àti àwọn ìjíròrò wa lórí agbára Pentikọ́stì, a ó ti rí i pé lákọ̀ọ́kọ́ a bá wa sọ̀rọ̀ nípa ẹni tí ẹ̀mí mímọ́ ń jẹ́. A sọ pé kì í ṣe agbára lásán, ṣùgbọ́n ó jẹ́ ohun tí a ó pè bí ènìyàn nínú orí Ọlọ́run tó yàtọ̀ sí Ọlọ́run Bàbá, tó sì tún yàtọ̀ sí Ọlọ́run Ọmọ. Ṣùgbọ́n gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, wọ́n jìjọ ń ṣiṣẹ́ pọ̀ láti jèrè ohun kan náà àti jẹ́ kí wọ́n lè achieve the same goal. Praise the Lord. A tún rí i wípé àwọn ohun tí a nílò gẹ́gẹ́ bí ohun àmúyẹ tí a nílò láti ní ká lè gba ẹ̀mí mímọ́ Ọlọ́run, àkọ́kọ́ gbọ́dọ̀ ti ní ìgbàlà. Nígbà ìgbà tí a bá ti ní ìgbàlà, tí a sì ti baptisi wa nípa nínú omi, nígbà náà la lè tẹ̀síwájú láti gba ẹ̀mí mímọ́ Ọlọ́run. A lè tún rí èrèdí tí Ọlọ́run fi rán wá sáyé lónìí fún àṣekágbá ọ̀rọ̀ wa lórí agbára Pentikọ́stì. A ó sáré wo ìṣe ẹ̀mí mímọ́ nínú ayé onígbàgbọ́ àti ìṣe rẹ̀ nínú ìjọ. A ó kọ́kọ́ wo ìṣe ẹ̀mí mímọ́ nínú ayé onígbàgbọ́ nínú ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 13. Níbẹ̀ yẹn ó sọ pé nínú ẹni tí ẹ̀yin gbàgbọ́ lẹ́yìn ìgbà tí ẹ̀yin ti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ rẹ̀, àní ìhìnrere ìgbàlà yín. Nínú ẹni tó jẹ́ pé lẹ́yìn ìgbà tí ẹ gbàgbọ́ tán, a fi ẹ̀mí mímọ́ ṣe èdìdí yín títí di ọjọ́ ìdáǹdè. Níbi tí mo ti kà yìí, a gbọ́ nípa èdìdí. Èdìdí jẹ́ ohun kan tó jẹ́ pé a fi ń kọ nǹkan láti fi jẹ́ ká lè dá nǹkan náà mọ̀ pé nǹkan yẹn o, ó jẹ́ ti ẹni báyìí báyìí. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, èdìdí tún jẹ́ ohun kan tó jẹ́ pé a máa fi sàmì sí ohun tí a kọ nǹkan sí yẹn pé eléyìí ó jẹ́ ojúlówó. Ní ọ̀rọ̀ mìíràn, ohun tí a ń sọ ni wípé ẹ̀mí mímọ́ yìí ó jẹ́ ohun tó mú wa jẹ́ ọmọ Ọlọ́run nípa fífún wa ní ìgboyà nínú ìgbàlà wa. Ó dàbí ẹni tó fẹ́ ra mọ́tò tó wá lọ, ó fẹ́ ra mọ́tò, ṣùgbọ́n kó tó ra mọ́tò yẹn, owó tó ní kò pé. Ó wá lọ sí ibi tí wọ́n ti ń ta mọ́tò, ó wá mú owó díẹ̀, ó mú sílẹ̀ pé ẹ bá mi gba ilé ìdání. Èrè tó fi mówó díẹ̀ sílẹ̀ ni pé bọ́n ṣe gbà á, kò ní jẹ́ kí wọ́n mú mọ́tò yẹn kó tà fẹ́lòmíì, torí pé wọ́n ń retí pé ó ń padà bọ̀ láti wá ṣe kí ni o, láti wá san èyí tó kù. Ohun tí Ọlọ́run ṣe fún wa gangan nípa ti ẹ̀mí mímọ́ nìyẹn, pé nígbàkigbà tí a ti gbà wá là báyìí, Ọlọ́run ó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ tó sọ pé ẹ dúró ní Jerusalem, kẹ́ dúró de ìlérí bàbá mi. So ó fún wa ní ẹ̀mí mímọ́ láti fi jẹ́ kó jẹ́ pé ohun kan tó jẹ́ kó ó máa sọ ọ̀rọ̀ rẹ̀ di odindi, ó máa sọ di òtítọ́ nínú ayé wa. Lẹ́ẹ̀kejì, ó wá tọ́ka sí pé ọmọ Ọlọ́run ni a jẹ́. Ohun kejì tí ẹ̀mí mímọ́ tó ń ṣe nínú ayé àwọn onígbàgbọ́, ó ní pé a máa tù wọ́n nínú, á dẹ̀ tún máa dúró tì wọ́n ní pàtàkì ní ìgbà ìṣòro. Òun ni ẹni tó jẹ́ pé ó máa ń ṣìpẹ̀ fún wa, òun ni ẹni tó jẹ́ pé ó ń ràn wá lọ́wọ́, òun dẹ̀ ni alágbàwí, advocate. Tá bá wo inú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 16, a ó rí àwọn nǹkan tí mò ń sọ yà á rí níbẹ̀. Ohun kẹta tí ẹ̀mí mímọ́ tó ń ṣe nínú ayé onígbàgbọ́, òun ni pé a máa fi ọkàn Ọlọ́run, a máa fi hàn. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, a tún máa kọ́ wa. Lẹ́yìn yẹn, a tún máa darí onígbàgbọ́ sí ohun gbogbo tí yóò ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Nínú ìwé Jòhánù orí 16 verse 13, níbẹ̀ ó sọ wípé nígbà tí òun ẹ̀mí òtítọ́ ní bá dé, ó ní yóò máa darí yín sí ohun òtítọ́, torí pé òun kì yóò sọ ohun tìka ara rẹ̀, ṣùgbọ́n ohun tí òun bá gbọ́, òun yóò láti ọ̀dọ̀ mi ni yóò sọ, á sì máa fi ohun tó ń bọ̀, á máa fi hàn yín. Lára àwọn ìṣe tí ẹ̀mí mímọ́ tó ń ṣe nínú ayé onígbàgbọ́ nìyí. Ìkẹrin, ó ní pé láti gbà wá ní ìmọ̀ràn.
Ohun tí ẹ̀mí mímọ́ á máa ṣe rèé pa oríṣiríṣi àwọn nǹkan tí Jésù Kristi tó ti kọ́ wa, oríṣiríṣi ọ̀nà gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ó ti kọ́ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tó jẹ́ pé bí a ti gbàgbé, á mú àwọn nǹkan bẹ́ẹ̀, á mú wá sí ìrántí wa. Bí a bá ní irú nǹkan báyìí tó jẹ́ pé ní àrọ́wọ́tó wa, á ràn wá lọ́wọ́ nígbà tí a bá ní ìṣòro láti lè ṣe kíni o, láti lè mọ bí a ó ti ṣe yanjú ìṣòro náà. Àwọn àǹfààní tí a ní nínú Ọlọ́run rèé nípa ẹ̀mí mímọ́. Ìkarùn-ún, ó ní pé ẹ̀mí mímọ́ ó fún wa ní oríṣiríṣi àwọn ẹ̀bùn gbogbo. Bí a bá wo inú ìwé Kọ́ríńtì kínní orí 12 láti ẹsẹ̀ 7 lọ sí ẹsẹ̀ 11, a ó ti rí gbogbo àwọn ẹ̀mí tí ẹ̀mí mímọ́ tó dà sínú ìjọ: ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ ìmọ̀, ìgbàgbọ́, ẹ̀bùn ìmúláradá, ẹ̀bùn iṣẹ́ ìyanu, ìsọtẹ́lẹ̀ láti dá ẹ̀mí mọ̀. Ẹlẹ́ẹ̀kẹfà, ẹ̀mí mọ́ yìí ó ń ràn wá lọ́wọ́ láti jẹ́ ògbóǹtagì tó ní ìgboyà láti sọ ọ̀rọ̀ àti wàásù fún Kristi. Bí a bá wo ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8, ó ní ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mọ́ bá bà lé yín. Ọ̀rọ̀ tí a pè ní agbára níbẹ̀ yẹn, nígbà tí a wo ìwé Gíríkì rẹ̀, ó pè ní dunamis, èyí tó ń pè tí a ń pè ní dynamite lónìí. Dynamite yìí, òun ni àwọn èèyàn tó ń ṣe ọrọ̀ epo tó ń lò láti fi fọ́ òkúta kí wọ́n bá lè bá kí epo tó wà lábẹ́ kó ba lè jáde. Bí èèyàn bá ti ń jẹ́ ẹnìkan tó ń gbọ̀n, tó ń gbọ̀n jẹ̀gẹ́, tí ẹ̀rù ń bà láti sọ̀rọ̀ Ọlọ́run, nígbà tí ẹ̀mí mọ́ bá wọnú ẹ̀, ẹ̀mí mọ́ yìí á gbé wọ̀, á sì fún ní okun àti agbára láti sọ ẹ̀mí ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ìgboyà. Bí a bá rántí nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 6 láti ẹsẹ̀ 8 lọ, a rí ènìyàn kan bẹ̀ tí à ń pè ní Stefanu. Bíbélì ní pé àwọn tó bá sọ̀rọ̀, àwọn Libertines, àwọn tó wà, àwọn ará Síríánì, gbogbo wọn tó wá síbẹ̀ tó ń bá a sọ̀rọ̀, ó ní wọn kò lè kojú ẹ̀mí tó fi ń sọ̀rọ̀ nítorí pé agbára ẹ̀mí Ọlọ́run ó ti wọnú ẹ̀. Báwo la ṣe mọ̀? Ní ẹsẹ̀ 3 ibẹ̀ la ti gbọ́ pé ó kún fún agbára ẹ̀mí mímọ́. Ohun tí ẹ̀mí mímọ́ tó máa ń gbéṣe nínú ayé onígbàgbọ́ tó bá ti wọ̀ nìyẹn. A lè sọ ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ìgboyà nítorí pé ìgboyà ti wọnú ẹ̀, torí pé a ti ní kò sí ìdáyàfò mọ́. Òun gan pàápàá ọkàn á balẹ̀ láti sọ ọ̀rọ̀ Ọlọ́run. Ohun keje tí ẹ̀mí Ọlọ́run tó máa ń gbéṣe nínú ayé onígbàgbọ́ ó ní pé a máa mú àwọn oríṣiríṣi àwọn ẹ̀bùn jáde nínú ayé onígbàgbọ́. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, a tún sọ onígbàgbọ́ di mímọ́. Nígbàkúgbà tí a bá ti gbàgbọ́, iṣẹ́ kan wà tí ẹ̀mí mímọ́ tó ń ṣe nínú ayé wa. Iṣẹ́ tó ń ṣe ni pé a fẹ́ sọ wá di mímọ́. Ó ní sọ wọ́n di mímọ́ nínú òtítọ́ rẹ. Ohun tí Jésù sọ, nítorí pé òtítọ́ ni ọ̀rọ̀ rẹ. Mo dẹ̀ fẹ́ sọ fún wa lónìí pé ìdàpọ̀ ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ kan àti ẹ̀mí mímọ́ lẹ́gbẹ̀ẹ́ kejì. Ìtorí ẹ̀ ni Jésù ṣe sọ ní ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 63 pé ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, ó ní ẹ̀mí ni, ìyè sì ni wọ́n. Ẹ̀mí mímọ́ a máa lu ọ̀rọ̀ Ọlọ́run láti fi fọ̀ wá mọ́. Èyí ni ohun tí à ń pè ní ìṣiṣẹ́ tó mú wa lọ sí ìsọdi mímọ́. Nígbà tí ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run tó bá ti ń wọ̀ wá, tá à ń fi ọ̀rọ̀ Ọlọ́run tá a fi ń wọ̀ wá, ní ìparí ẹ̀ a ó di mímọ́. Ṣùgbọ́n ohun kan wà tó jẹ́ pé ó fi ara tọ́ eléyìí, òun ni síso èso, èso tó dára. Nínú ìwé Galatia orí 5 láti ẹsẹ̀ 22, níbẹ̀ yẹn la bá pàdé pé èso ti ẹ̀mí òun ni ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìṣerere, ìgbàgbọ́, ìwà tútù àti ìkóra ẹni ní ìjánu. Ó ní kò sí òfin tó lòdì sí èyí. Ara àwọn nǹkan tí ẹ̀mí mọ́ tó ń gbé jáde nínú ayé onígbàgbọ́ nìyí. Onígbàgbọ́ tó bá ti ní ẹ̀mí mọ́ nínú ayé rẹ̀, a ó rí wípé gbogbo àwọn èso wọ̀nyí a máa jẹ jáde torí pé a ti fọ̀ mọ́, ó ti di mímọ́. Máa fẹ́ ká wá sáré lọ wo àwọn iṣẹ́ tí ẹ̀mí mọ́ tó ń gbé ṣe nínú ìjọ Ọlọ́run. Ohun mẹ́rin ni màá sọ fún wa lórí ohun tí ẹ̀mí mọ́ Ọlọ́run Tó ń gbéṣe nínú ìjọ Ọlọ́run. Lákọ̀ọ́kọ́, ẹ̀mí mímọ́ Ọlọ́run á máa mú ìṣọ̀kan, unity, á máa mú wá láàrin àwọn onígbàgbọ́, ní pàtàkì nínú ìjọ. Nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 3, ó ní ká máa làkàkà láti pa ìfẹ́ mọ́ ní ìṣọ̀kan àlàáfíà, endeavoring to keep the unity of the Spirit in the bond of peace. Níbẹ̀ yẹn, nígbà tí ẹ̀mí mímọ́ bá rí ibi tí àlàáfíà bá gbé wà, ibẹ̀ ni ẹ̀mí mímọ́ Ọlọ́run á ti wá jọba. Àwọn pápá mọ̀ pé nígbà tí ẹ̀mí mímọ́ ńgbà tó fẹ́ wá ní ọjọ́ Pentikọ́sì, nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 1, ó ní nígbà tí ọjọ́ Pentikọ́sì sì dé, ó ní gbogbo wọn wà ní ìṣọ̀kan. Torí pé wọ́n wà ní ìṣọ̀kan, ìgbà yẹn ni ẹ̀mí mímọ́ ló sọ̀kalẹ̀, ló wá sáàrin wọn. Níbikíbi tí ẹ̀mí mímọ́ bá ti rí ìdàrúdàpọ̀, ẹ̀mí mímọ́ Ọlọ́run kì í wá síbẹ̀. Nítorí náà, àwọn ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ gba ẹ̀mí Ọlọ́run láàyè, a gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan pẹ̀lú ara wa kí ẹ̀mí Ọlọ́run kó ba lè wá jọba láàrin wa. Lẹ́ẹ̀kejì, ẹ̀mí Ọlọ́run á máa runi sókè, á máa tuni nínú, á sì máa gbani ní ìyànjú. Nínú ìwé Kọ́ríńtì kínní orí 14 ẹsẹ̀ 3, a ó rí àwọn iṣẹ́ mèremère tí ẹ̀mí Ọlọ́run ń ṣe. Ṣùgbọ́n ohun kan wà tí mo fẹ́ kí a fi iyè sí nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 9 ẹsẹ̀ 31. Níbẹ̀ a sọ a kà pé nígbà náà ni gbogbo àwọn ìjọ fi ní àlàáfíà ní Judea àti Gálílì àti Samaria, a sì ń gbé wọn ró, wọ́n rìn nínú ìfẹ́ Ọlọ́run àti nínú ìtùnú ẹ̀mí mímọ́. Wọ́n wá ń di púpọ̀. Ẹ̀mí mímọ́ ó wá síbẹ̀ láti ṣe kíni o? Láti tù wọ́n nínú. Àlàáfíà tó pọ̀ ó ń jọba níbẹ̀, a sì ń gbé wọn ró. Lára àwọn iṣẹ́ tí ẹ̀mí mímọ́ Ọlọ́run tó ń ṣe nínú ìjọ Ọlọ́run nìyí. Ìkẹta, ó ní pé ẹ̀mí Ọlọ́run á máa mú àwọn ìwà búburú gbogbo, á máa mú kúrò nínú ìjọ Ọlọ́run. Mo rò pé a rántí ọ̀rọ̀ Ananias àti Safira nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 5. Àwọn méjèèjì wọ́n ti pinnu ohun tí wọ́n fẹ́ ṣe. Wọ́n dẹ̀ wá síwájú sínú ìjọ. Wọ́n béèrè lọ́wọ́ pé, "Ah, ṣé iye tẹ́ ta ilẹ̀ yìí nìyí?" Wọ́n ní bẹ́ẹ̀ ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ ọkùnrin náà ṣubú ńgbà tí Pétérì sọ fún pé kì í ṣe ènìyàn náà ṣèké sí bí kò ṣe ẹ̀mí Ọlọ́run. Ìyàwó ẹ̀ náà tóun náà wá lẹ́yìn ibi wákàtí 3, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí. Lẹ́yìn èyí, nínú ẹsẹ̀ 12 àti ẹsẹ̀ 13, Bíbélì sọ fún wa pé àwọn èèyàn yòókù, ó ní wọn kò lè darapọ̀ mọ́ wọn, wọn kò lè darapọ̀ mọ́ wọn. Ìyẹn ó túmọ̀ sí pé àwọn tó ń ṣiṣẹ́ ibi tó wà lóde, nígbà tó ti rí ohun tí ẹ̀mí Ọlọ́run tó ń ṣe nínú ìjọ Ọlọ́run, àwọn èèyàn bẹ́ẹ̀ inú kan sá kúrò àbí kán mú ìpinnu pé táwọn bá máa darapọ̀ mọ́ wọn o, àfi káwọn kó ṣe ohun tó bá tọ́. Ẹ ké hallelujah. Àdúrà mi ni pé ẹ̀mí Ọlọ́run yóò fún wa ní ìgboyà láti ṣe ohun tó tọ́ nínú ìjọ Ọlọ́run. Èyí tó kágbá ìkẹyìn, òun ni ẹ̀mí Ọlọ́run pẹ̀lú Jésù Kristi ó fún wa ní àwọn ohun tí à ń pè ní ẹ̀bùn fún iṣẹ́ ìránṣẹ́ nínú ìjọ. Nínú ìwé Éfésù orí 4 láti ẹsẹ̀ 7, a kà ń bẹ̀ yẹn pé fún olúkúlùkù wa ni a ti fún ní oore ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ìwọ̀n ẹ̀bùn ọ̀fẹ́ Kristi. Ẹsẹ̀ 11, ó ní ó fún àwọn kan àpọ́sítélì, àwọn kan wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, evangelist àti pastor àti teacher. Kí ni wọ́n, kí ló dé tó yẹ fún wọn láti ṣe iṣẹ́ àṣepé àwọn ènìyàn mímọ́, láti gbé wọn ró títí a ó fi dé ìwọ̀n ẹ̀kún Kristi? Ìbéèrè mi rèé: ǹjẹ́ láti ìgbà tí a ti ń sọ̀rọ̀ ẹ̀mí mímọ́ yìí, ǹjẹ́ o ti tẹ́ ọkàn rẹ payá fún ẹ̀mí Ọlọ́run láti wọnú ayé rẹ lọ? Ǹjẹ́ o ti gba ẹ̀mí Ọlọ́run láàyè láti máa ṣe àwọn iṣẹ́ ribiribi tí à ń sọ pé ó ń ṣe nínú ìjọ kó lè máa ṣe nínú ayé rẹ? Ǹjẹ́ ìwọ pàápàá ti gba àwọn ẹ̀mí Ọlọ́run kí àwọn ẹ̀bùn wọ̀nyí tí a kà nínú ìwé mímọ́ kó lè wọnú ayé rẹ lọ? Bí o kò bá tí ì fi àyè fún ẹ̀mí Ọlọ́run, àyè wà lónìí láti fi àyè fún ẹ̀mí Ọlọ́run kó lè wọnú ayé rẹ lọ, kí ìwọ pàápàá kó lè di alágbára, kó lè di òmìnira, kó sì máa gbé ohun ńláńlá, ohun ribiribi ṣe fún Kristi.
Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù, àmín.